Ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ ń fẹ́ wa, tẹ́ ń share àṣẹ wa, tẹ́ ń like, tẹ́ ń follow, tẹ́ ń comment, ọ̀rọ̀ yín ò ní dojúrú.
Àṣẹ.
Ayé yín ò ní bàjẹ́.
Àṣẹ.
Ohun gbogbo tẹ́ ẹ bá ń dáwọ́lé yóò mọ yọrí sí rere.
Àṣẹ.
Ah, ọ̀dọ̀ màmá wa Halima Fílàní Alágbo, ọ̀dọ̀ wọn náà mo tún wà. Ah, màmá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ gbóhùn yín, ẹ bá ń kí wọn.
Sá bàbá. Sálámà sí gbogbo ilé pé asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Mo á kí àwọn ẹlẹ́sìn mi kejì náà pé àlàáfíà fún o, ire, ìdùnnú, ìfọ̀kànbalẹ̀ yóò mọ̀ jẹ́ tiwọn. Mo á dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wa náà tán bá wa share iṣẹ́ yìí, tán bá wa comment lórí ẹ̀. So owó tán fi ń ṣe data, Ọlọ́run ò ní fi wọ́n wọn pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ o.
Wọ́n mọ̀ lọ re, wọ́n mọ̀ bọ́ re o.
Àṣẹ o.
So mo dúpẹ́ lọ́wọ́ àwọn customer mi náà tán ń rà tán lórí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ fún àwọn pẹ̀lú ògo Ọlọ́run, bọ́n bá ń ṣe ń rà kò ní gbòdì lára wọn.
Àṣẹ o.
Inshallah.
Àmín. Ẹ̀yin ìyá Fílàní Alágbo, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń sọ̀rọ̀ nípa infection.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n ní àrùn bóyá látara àbálòpọ̀ tàbí tá a kó nílé ìtọ̀, ilé ìgbọ̀nsẹ̀.
Ilé ìtọ̀, ilé ìgbẹ́.
Ah, wọ́n ní kì í gbọ́wọ́ bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́ bàbá, àmọ́ téèyàn bá lo nǹkan rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, yóò lọ, ó mọ̀ ń lọ yányán.
Ẹ sùn pé yóò lọ?
Pẹ̀lú ògo Ọlọ́run bàbá, ní tí mo ti ṣe fún yàn dáadáa tó Ṣe bẹ́ẹ̀ náà mú ẹnìkan wá bàbá.
Ní infection. Wọ́n ní Bẹ́ẹ̀ ni.
Ẹni ẹ mú wá, kí ló sọ fún mi?
Ọlọ́run dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kan ní àwọn ò gbà pé chronic infection kan wà.
Yóò lọ bàbá, wàláì.
Ẹ kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ fún wọn tí wọ́n ó lò fún infection? Kí ni àwọn nǹkan infection?
Fún wọn ní nǹkan kékeré kí wọ́n lọ lò ó.
Ẹ gbọ́, ẹ share àṣẹ yẹn, like ẹ, yóò sì jẹ́ fún ọ. Share, like, follow, kò dẹ̀ comment.
Àṣẹ.
Mo fọlọ́n búra, oògùn infection ni wọ́n ó fún ọ, tọkàntọkàn ni wọ́n ó fún ọ. Ìyá Fúlàní ní àwọn èèyàn nǹkan kan lẹ̀ táwọn bá ti fún yàn, tọkàntọkàn ni yóò sì ṣiṣẹ́ fún ọ. Share, like, comment, kò dẹ̀ follow. Gbogbo ibi tó bá ti rí Ìyá Fúlàní, máa share, máa like, kò sẹ̀ máa follow. Lágbára Ọlọ́run, gbogbo tí wọ́n bá sì fún ọ yóò jìṣẹ́ fún ọ. Ọ̀yá mà.
Àṣẹ. Bàbá, olóòtú mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà ò ní ṣiṣẹ́ sí ẹ̀ ní jáde àìwọlé.
Àmín o. Àmín.
Ewé efinrin là ń pè kíní yìí bàbá.
Ewé efinrin tí wọ́n ń pè ní scent leaf.
Bẹ́ẹ̀ ni.
Efinrin ó ní ẹ̀rí inú oko ní ẹ̀rí nǹkan ẹ ti rí.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ẹ̀fọ́ òdú gan lórí wọn.
Bàbá, eléyìí a máa ń pè ní ẹ̀rù alamọ.
Ẹ̀rù alamọ.
Bẹ́ẹ̀ ni, òní bàbá, ẹ̀rù alamọ ní. Ṣe rí bó ṣe rí yìí?
Kò ní kóró nú.
Wọ́n wàá kó pọ̀ rárá, wọ́n wàá kó pọ̀ mọ́ ewé efinrin yìí.
Wọ́n lẹ́ẹ̀kọ́ pọ̀ mẹ́wé efinrin.
Ó ní bàbá, àlùbọ́sà ayù.
Ayù tí wọ́n ń pè ní gálíìkì.
Bẹ́ẹ̀ ni, wọ́n kó pọ̀ báyìí bàbá. Wọ́n mú kànáfùrù yìí náà
Kànáfùrù tí wọ́n ń pè ní clove kọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n mú pọ̀ báyìí. Wọ́n wàá mú àìdàn yìí.
Àìdán onígun mẹ́rin.
Bẹ́ẹ̀ ni, onígun mẹ́rin. Wọ́n wàá gé àìdàn yìí kéékèèké bàbá. Wọ́n wàá dà sórí iná. Wọ́n ṣe tí ó jiná. Tó bá ti jiná bàbá, wọ́n mọ̀ mú ní kọ́ọ̀pù ṣìnáàpù kan láàárọ̀, kọ́ọ̀pù kan lálẹ́. Ẹlòmíì tó bá ṣe póbìnrin ni tó ń dá aláàmú gidi, tó di pé ń ti ń yún abẹ́, yóò lọ bù ú, yóò mọ̀ fi tábà. Ooru rẹ̀ náà yóò kù. Tó bá ti ṣe tó jiná dáadáa, yóò bù sínú pọtí tó bá mọ́ dáadáa bàbá, yóò wá mọ jòkó lè ooru rẹ̀ yóò mọ bùjú lábẹ́. Gbogbo yìí tó bá wà nínú yóò jáde, yóò dẹ̀ pa gbogbo tínú pẹ̀lú ògo Ọlọ́run. Kò sí bí ìfẹ́ ṣàn ṣe lele tó bàbá, tó bá lò bí mo ṣe sọ, insha Allah, kò ní gbúrò rẹ̀ mọ́.
Ọ̀dà.
Wàláì Nọ́mbà tèmi ni 081 45 07 97 63.
Ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn. 081 45 07 97 63.
Nọ́mbà mi ni, second nọ́mbà mi ni 07 18 68 68 35.
07 18 68 68 35.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ kí lẹ́ẹ̀ bá ń fáwọn èèyàn lónìí yàtọ̀ sáìsàn ara tí wọ́n tún fi, kí ni tẹ́ fẹ́ bá ń jùlẹ̀ fáwọn èèyàn?
Ẹ bàbá, mo fẹ́ fún wọn ní nǹkan eléyà mọ̀ pé ní èpo ọ̀bọ̀.
Èpo ọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ni, òní tán bá ra mú èpo ọ̀bọ̀ yìí kékeré bàbá, wọ́n gún tí ó kúnná. Tán bá ti gún kó kúnná, wọ́n bá mi wá àtàrí níwọ̀nba, wọ́n bá mi fi sí i.
Àtàrí.
Bóyá àtàrí kò níye, iye tán bá ní lágbára ni wọ́n wàá bá mi wá ewé wéré jẹ́jẹ́. Bẹ́ẹ̀ ni.
Ewé rẹ̀.
Ee, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n máa ń pèsè rẹ̀ lójú ológbò.
Wọ́n máa ń pè lójú olóńgbò. Ọlá pé ìrántí kì í já nínú oko kejì ni bàbá. Wọ́n wàá fi gún tí ó kúnná, wọ́n wàá fọṣẹ kó, wọ́n wàá máa lò ó pẹ̀lú ògùn Ọlọ́run bàbá, pẹ̀lú ògùn Ọlọ́run tán bá ń lò. Àmọ́ tán bá fẹ́ pọṣẹ rẹ̀, kán bá mi wá oyin ògidì.
Oyin ògidì.
Gidi, kán fi kún ọṣẹ tán fẹ́ pò bàbá, kán wá fi pò ó, kán foyin ògidì sí, wàláì kán mọ̀ wẹ́. Kò sí bọ́nà wọn ó ṣe dí tó ọ̀nà wọn ó lá bàbá. Ọṣẹ àánú ni.
Ọṣẹ àánú.
Wàláì ọṣẹ àánú ni bàbá, ó dá mi lójú ni, ó sì tún ṣiṣẹ́ fún ọṣẹ àwọn àgbà. Àwọn àgbà, àwọn ìyá mi ọmọ yọ́nú sí wọn ni bàbá. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ibi tán bá ń dé lẹ́nu iṣẹ́ rẹ̀ ni, àbọ̀ ń gbógun tì mí bí iṣẹ́ ni, àbí iṣẹ́ mi ò lọ déédéé ni, àbí ní ṣọ́ọ̀bù ni, pẹ̀lú ògo Ọlọ́run bàbá, wàláì bí ó ṣe rí nù.
Kò jù bá ń lọ.
Èmi èyí nǹkan kù nínú iṣẹ́ mi, bàbá, ẹ ti mọ̀. Tinútinú lèmi mọ fífọ́n pẹ̀lú ògùn Ọlọ́run bá ń sìn lò yóò mọ̀ bá wọn lára mu.
Ẹ pe nọ́mbà yín.
Kò ní gbòdì lára wọn. Nọ́mbà mi ni 081 45 07 97 63.
081 45 07 97 63.
Second nọ́mbà mi ni 070 18 68 68 35.
070 18 68 68 35.
Pẹ̀lú ògùn Ọlọ́run yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ fún un.
Àṣẹ o, ẹ ṣé o.